الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتفى أثره إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Allah, ọba tí ó pé méjì, ọba àṣọ, ọba alágbára, ọba àrà, ọba ṣèyú, ọba tí ó ṣe wípé ó dọ́kùnrin ó sì dóbìnrin, ó wá gbé iṣẹ́ kó wá fún iṣẹ́ tí obìnrin ó ṣe nílé ayé mi, Ọlọ́run yàn án fún. Èyí tí ọkùnrin náà ó tún gbé ṣe, Ọlọ́run yàn án fún. Nítorí pé ọ̀tọ̀ ni bá ṣe ṣe bọ́lọ́run ṣe ṣe ẹ̀dá obìnrin, bẹ́ẹ̀ náà sì ni ọ̀tọ̀ ni bọ́lọ́run ṣe ṣe ìṣẹ̀dá ọkùnrin. Ọba náà ọba alára ni, ọba oní iṣẹ́ ìyanu ni. Ọlọ́run kò fi wá dára tí ó dáa, má fi wá dára tí ó bà wá nínú jẹ́. Ọlá ìpè méjì rẹ Ọlọ́run. Àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́n bá mú ládàá àsàlátù tí a ṣe yìí, àánú tí a tọrọ fún yìí, ìkẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a tọrọ fún yìí, bá a mú bá ní ìlú Madina, àtòun àtàwọn sàhábà, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo mùsùlùmí òdodo pátápátá. Àdápadà ọrẹ tí ń bẹ ń bẹ kí Ọlọ́run kó ṣe ní tèmi àti tẹ̀yin. Pàtàkì jùlọ ẹ̀yin tí ẹ ń gbọ́ mi ní àkókò yìí, tẹ́ ń wò mí yìí, Ọlọ́run ọba kó sọ̀rọ̀ wa ní ìdùnnú kalẹ̀. Ọlọ́run má jẹ́ á máa ìbànújẹ́. Akíra wa bá ṣe máa ń kíra wa wípé kí a kú ìmáa fetí sí ọ̀rọ̀ Ọlọ́run, kí a kú ìmáa gbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo èyí tí a bá ń gbọ́, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa nílé ayé àti agbangba àlìkìyámà. Ọlọ́run jẹ́ á lè máa fi ṣiṣẹ́ ṣe, àtàwọn náà tá à ń wí, àtẹ̀yìn náà tó ṣe wípé ẹ nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ wa. Èyí tí a bára wa sọ ní ọjọ́ ti tòní, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run Nínú Al-Qur'an al-Karim, bí a bá wo Suratu Nisa verset 32, ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run fi bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run yìí ó kó àwọn nǹkan kan jọ, ó pè wá sí àkíyèsí nǹkan kan gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí àrùn tí máa ń bá wa àwa ọmọ èdè ènìyàn jà, tí máa ń bẹ lára wa, tó ṣe wípé kíní bó bá sì ń bẹ lára ẹnìkan, a máa múyàn lọ síbi ìparun, a máa múyàn rí ìbínú Ọlọ́run. Àyà yìí tá a fẹ́ kà yìí, ó bá wa sọ̀rọ̀ nípa irú àmódi yìí àti kí làwọn àáfàá sọ nípa kínní yìí láwọn olùmọ̀, kí ni wọ́n sọ fún wa nípa ọ̀rọ̀ Ọlọ́run yìí. A sì tún wá ṣàlàyé fúnra wa kí ni ìdí, kí ló ṣokùnfà sábàbí tí àyà yìí fi sọ̀kalẹ̀. A pèrà sí àkíyèsí. Ọ̀rọ̀ Ọlọ́run náà òun ni A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Yaqulu Allahu subhanahu wa ta'ala fi kitabin wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd lirrijali nasibun mimma iktasabu وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. Ọ̀rọ̀ Ọlọ́run nínú Suratu Nisa, kí ẹ tó wọ nínú tafsir ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ àwọn al-mufassirun, ماذا قالوا عن هذه الآية الكريمة؟ Kí ni wọ́n sọ? وما السبب نزول هذه الآية؟ Kí ni ló ṣokùnfà sábàbí tí ọ̀rọ̀ Ọlọ́run yìí ó fi wáyé, ó fi sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn asbab, àwọn ìdí tí àyà yìí fi sọ̀kalẹ̀ ó pọ̀ táwọn àfáàkà ó tó mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀. Á mú wa níwọ̀nba ṣókí. Wọ́n ní Ummu Salama, ìyá wa yìí, ìyá ńlá wa yìí tí ń jẹ́ ìyàwó òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam, qalat, ó sọ wípé qultu ya Rasulallah, Ọlọ́run sọ wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, yaghzu rijalu wala taghzu nisa. Èyí ṣe é ṣe tó fi jẹ́ wípé àwọn obìnrin, àwọn ọkùnrin, wọ́n á máa lọ sógun, wọ́n á máa lọ jagun. Nígbà tí òjíṣẹ́ ńlá, ìrẹ́ òjíṣẹ́ ńlá tó bá pa wọ́n láṣẹ wípé kí ó lọ bá àwọn ọ̀tá jà, àwọn ọkùnrin á máa lọ. Wala taghzu nisa. Èyí ṣe é ṣe tó ṣe jẹ́ wípé àwọn obìnrin àwa yìí lọ ká lọ jagun, káà náà gbalada, báwọn náà ṣe gbalada.
Wa yuzkaru rijalu wala nuzkar. A máa dárúkọ àwọn ọkùnrin, àwọn ọkùnrin, àwọn ọkùnrin, wọn yìí dárúkọ àwọn obìnrin. Fa anzalallahu subhanahu wa ta'ala qawlahu ta'ala wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Lirrijali nasibun mimma iktasabu وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. Ọlọ́run wá sọ àyà yìí kalẹ̀. Ó tún bẹ nínú ẹgbàá wa mi wípé ìyá ńlá wa yìí ó ní àwọn ọkùnrin sọ wípé ó tún wá nínú ẹgbàá wa mi tí wọ́n sọ wípé inna rijala qalu nuridu an yakuna lana minal ajri ad-du'fu ala ajri an-nisa. Ipa àwọn ọkùnrin wọ́n sọ wípé ó wù àwọn wípé káwọn ní ìlọ́po ẹ̀san tí àwọn obìnrin ní. Bẹ́ẹ̀ náà sì ni àwọn obìnrin náà qalat an-nisa, àwọn náà wí pé nuridu an yakuna lana ajru mithli ajri ar-rijal. Ó wù àwa náà káwa náà ó máa ní ládàá ẹ̀san tí ń bẹ fáwọn ọkùnrin nígbà tí wọ́n bá lọ jagun. Fa inna la nastati'u an nuqatil. Àwọn ò ní agbára tí a máa fi lọ́ọ́ bá wọn jagun. Walau kutiba alayna al-qitalu laqatalna. Bó bá ṣe pé Ọlọ́run bá pa wá láṣẹ àwọn obìnrin tó kọlé wa lórí pé kí a máa lọ jagun ní, àwọn náà ò bá máa lọ bá wọn jagun. Fa anzalallahu subhanahu wa ta'ala qawlahu ta'ala wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Ọlọ́run sọ àyà yìí kalẹ̀. Kí lẹ́yà náà ń wí? Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó ń sọ fún ọ wípé wala tatamannaw. Àtàmánì, ẹ gbọ́dọ̀ máa ní lọ́kàn, ẹ gbọ́dọ̀ máa gbàlérò, ẹ gbọ́dọ̀ máa ṣojú kòkòrò rẹ̀, kò gbọ́dọ̀ máa wù yín wípé ọlá tọ́lọ́run ṣe fún àwọn ọ̀kan. Irú ọlá báwo ni? Ọlọ́run tí ó kọlé àwọn ọkùnrin lórí wípé kí wọ́n máa lọ síbi ogun, kí wọ́n máa lọ jagun. Èyí ni àlékún kan ni, ọlá kan ni, ìdẹ̀ra kan ni, dáadáa kan ni, oore kan ni tọ́lọ́run fi ṣe fún àwọn ọkùnrin. Ẹ ò kò gbọ́dọ̀ máa wá ní lọ́kàn wípé wáyé tí ló yẹ kẹ́yìn, ló yẹ kọ́lọ̀ ẹ̀yin ni ó yẹ kọ́lọ́hún lè ṣe fún, kó má ṣe fáwọn ọkùnrin. Èyí tọ́lọ́hún fi ní, èyí tọ́lọ́hún ní kí wọ́n máa lọ sógun yẹn, dáadáa kan ni, oore kan ni tọ́lọ́hún ṣe fún wọn, àgbéga kan ni tọ́lọ́hún ṣe fún wọn, tọ́lọ́hún ní kó ju ti ẹ̀yin tóbìnrin lọ. Wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Léyìí tọ́lọ́hún ṣe fún yín. Àwọn àfáà míì náà nínú àwọn mufassirun, àwọn sọ fún wa wípé wala tatamanna ba'dukum ma faddala Allahu bihi ghayra min umuri dunya aw ad-din li'alla yu'addi dhalika ila at-tahasud wat-tabaghud. Ẹni ẹ gbọ́dọ̀ máa ní lọ́kàn, ẹ gbọ́dọ̀ máa ṣojú kòkòrò ẹ̀ nígbà tọ́lọ́run bá ṣoore fáwọn ọ̀kan nínú yín. Gẹ́gẹ́ bí Ètò ilé ayé, Ọlọ́run fún àwọn kan nípò ni, Ọlọ́run fún àwọn kan lọ́mọ ni, Ọlọ́run ní kọ́ ọmọ òye fún wọn, Ọlọ́run ní kí wọ́n kọ́lé, wọ́n ra mọ́tò, Ọlọ́run fún wọn nípò, Ọlọ́run ní káwọn kan jù yín lọ. Ẹ̀rí àwọn ìdín àbí Ọlọ́run fún àwọn kan ní àgbọ́yé ẹ̀sìn jù yín lọ. Wọ́n ní àgbọ́yé ẹ̀sìn náà, wọ́n fi ń ṣètò Ọlọ́run, wọ́n fi ń ti Islam lẹ́yìn, wọ́n fi ń ṣe hídímà fún Islam, wọ́n fi ń jẹ́ kí Islam kó máa gbòòrò sí. Ẹ̀yin máa sọ pé kí ló tí ì ṣe pé ẹ̀yin ni wọ́n ṣe fún. Ẹ̀rì. Lirrijali nasibun mimma iktasabu. Àwọn ọkùnrin wọn ò gbàládà èyí tí wọ́n bá ṣe níṣẹ́. Nígbà tí Ọlọ́run ní àwọn ní kí wọ́n lọ ogun, àwọn Ọlọ́run á fún wọn ní kíni? Á fún wọn ní ládá, á san wọ́n ní ẹ̀san tó lóore púpọ̀ nínú. Nígbà tó jẹ́ pé àwa la kọ fún wọn wípé kí wọ́n lọ sí ojú ogun, kí wọ́n má lọ bá àwọn ọ̀tá Ọlọ́run jà. Àbí bẹ́ẹ̀ kọ́, bó bá jẹ́ ti ilé ayé náà ni, ẹ̀yin tí Ọlọ́run bù ní mà, tọ́lọ́run fún ní àgbọ́yé ẹ̀sìn, tó fi ń ṣètò Ọlọ́run, tó fi ń ti Ìsìláàmù lẹ́yìn, tó fi ń ṣe dáadáa fún àwọn mùsùlùmí. Àbẹ́ni tọ́lọ́run fún nípò tó wá lo ipò náà sí ojú ọ̀nà Ọlọ́run, ó fi ń ṣe dáadáa fún àwọn ènìyàn, kò fi ṣaburú sí wọn, kò fi ṣàbòsí. Lirrijali nasibun mimma iktasabu. Àwọn Ọlọ́run ọba á san wọn ní ẹ̀san oore yìí tí a ṣe fún wọn. Torí oore kan ni, ọlá kan ni, ìdẹ̀ra kan ni táwọn Ọlọ́run ọba ṣe fún wọn. Àwọn Ọlọ́run ọba á fún wọn ní ẹ̀san rẹ̀, wọ́n gbalada rẹ̀. Nasibun mimma iktasabu, ní ohun tí wọ́n bá ní níta àwọn Ọlọ́run ọba á fún wọn nínú ètò ilé ayé, àbí kó fi àfi Ọlọ́run ṣínà fún wọn ni, Ọlọ́run kó dúkìá lé wọn lọ́wọ́ ni, Ọlọ́run ní kó mọ òye fún wọn ni, Ọlọ́run fún wọn lókìkí ni. Walin nisa'i nasibun mimma iktasabun. Bẹ́ẹ̀ náà sì tún ni ẹ̀yin ìyá wa tọ́lọ́hún ò kọ́lé ẹ̀yin lórí pé kí ẹ máa lọ sógun, kí ẹ máa lọ́jà, àbí bẹ́ẹ̀ kọ́ nínú ọ̀rọ̀ ìyá wa Ummu Salama tó sọ pé walana nisfu almirath, pé nígbà tí Ọlọ́run sọ fún àwọn sọ̀rọ̀ fún Nusratu Nisa yìí pé lizakari mithlu hadhil unthayayn, pé ìlọ́po ohun tí obìnrin bá gbà ní kọkùnrin máa gbà, ìlọ́po ohun tí ọkùnrin bá gbà náà ní kóbìnrin ó máa gbà. Ẹ̀rí èyí náà tún bẹ nínú ẹ̀hún tó ṣe wípé ó ṣokùnfà sábàbí ááyà yìí. Wọ́n ní nisa'i nasibun mimma iktasabun. Ọlọ́run wá ń sọ fún ọ wípé èyí tá a kọ láwọn ọkùnrin lérí wípé kí wọ́n fi jù yín lọ, wọ́n gbalada ẹ̀ tí wọ́n bá ṣe. Bẹ́ẹ̀ náà sì tún ní ẹ̀yin ìyá wa, wọ́n ní nisa'i nasibun mimma iktasabun. Èyí tá a ṣe fún ẹ̀yin náà, á fún yín lẹ́san rẹ̀, ẹ gbalada rẹ̀ nínú ìtẹ́ bá ṣe. Kí ló Ọlọ́run ṣe fún àwọn obìnrin? Min ta'ati azwajihin, Ipe kó máa tẹ̀lé àṣẹ àwọn ọkọ wọn, kó máa gbọ́ràn fún àwọn ọkọ wọn. Ìdán gbígbọ́ràn tí a wí, àṣẹ tí a wí, bó bá jẹ́ wípé àṣẹ lérí tí Ọlọ́run pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe ni wọ́n bá ń pa yín láṣẹ ní gbọ́dọ̀ máa tẹ̀lé. Wa illa innama ta'a fil ma'ruf la ta'ata li ma'siyatil khaliq. Lópin ìgbà tí wọ́n bá ti pa yín láṣẹ wípé kí ẹ ṣe ohun tí Ọlọ́run ò fẹ́, ohun tí Ọlọ́run ò rán yín kí ẹ ṣe. Wọ́n ti jẹ́ pé wọ́n ń pa yín láṣẹ lérí ohun tí Ọlọ́run ní kí ẹ ṣe lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ ọkọ yín. Bẹ́ẹ̀ bá ti ń ṣe, ẹ máa fún yín ní ládàá rẹ̀ gẹ́gẹ́ báwọn náà ṣe ń lọ sógun tá à ń fún wọn ní ládàá wọn. Wa hifzi furujihin, ẹ sì tún máa gba ládàá, kì í ṣe pé ẹ máa tẹ̀lé àṣẹ àwọn ọkọ yín nìkan kọ́. Bẹ́ẹ̀ náà sì tún ni ẹ bá tún ń ṣe àmójútó abẹ́ yín tẹlòmíì ò rí, tó ṣe wípé láti ìgbà tẹ́ ti so igi, tẹ́ ti wọ abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ọkọ yín, kò sẹ́ni tó tún rí ìran rí bẹ́ẹ̀ àfi àwọn ọkọ yín nìkan. Nígbà tí wọ́n bá sílé, ẹ̀ ń ṣètọ́jú rẹ̀, ẹ̀ rìn gẹ́gẹ́ bọ́lá ṣe ní kẹrin. Àwọn Ọlọ́run ọba á máa kọ ládàá rẹ̀ fún yín. Walinisa'i nasibu mimma iktasabun. Èyí tí ẹ bá ṣe, tí ẹ tọ́jú hòhò yín, tẹ́ ẹ jẹ́ kí ẹ̀kan ó débẹ̀, báwọn máa ń gba ládàá yìí pé wọ́n ń lọ sójú ogun lọ́hùn. Ẹ rí, àwọn Ọlọ́run ọba á máa fún ẹ̀yin náà ní ládàá èyí tẹ́ ẹ̀yin náà bá ṣe nínú iṣẹ́ tí ara yín. Wa hifzul buyut aw wa hifzu buyuti azwajihin. Bẹ́ẹ̀ náà sì tún ni bí ẹ bá ń ṣe àmójútó ilé ọkọ yín, ọ̀dẹ̀dẹ̀ ọkọ yín, ibi táwọn ọkọ yín fi yín sí pé kẹ́ ẹ jòkó sí, pé ibẹ̀ ni kẹ́ ẹ máa gbé, kẹ́ ẹ máa mójútó àwọn ọmọ, kẹ́ ẹ máa ṣàmójútó àwọn ọmọ, kẹ́ ẹ máa ṣe àmójútó àwọn ọkọ yín. Bẹ́ẹ̀ bá ń ṣe àwọn eléyìí náà, á máa kọ ládàá rẹ̀ fún yín. Ẹ má ròyìn pé ńgbà tí a ti fún àwọn kan lóore kan táwọn àfọ́yín gbẹ̀ náà ní gbalada irú tẹ̀ náà bá ṣe, á ṣe tí náà fún yín, á sì fòfin lé. Ẹ̀rí walirrijali lirrijali nasibun mimma iktasabu walinnisa'i nasibun mimma iktasabun. Ǹjẹ́ o, ẹ̀yin obìnrin náà, yín ìyá wa, bẹ́ẹ̀ náà bá ṣe ń ta kà yìí, bẹ́ẹ̀ bá ṣe kí ẹ ṣàmójútó ọ̀dẹ̀dẹ̀ ọkọ yín, ibi tó ní kí ẹ jòkó sí, kí ẹ jòkó síbẹ̀, kí ẹ máa tẹ̀lé àwọn àṣẹ wọn tó bá pa yín tí ò lòdì sí àṣẹ Ọlọ́run, tí ò lòdì sí òfin Ọlọ́run, kí ẹ sì máa ṣe àmójútó ibi tó bá fi yín sí àti hòhò yín. Bẹ́ẹ̀ bá ṣe yìí náà, ẹ gbà ládàá rẹ̀, á fún yín lẹ́sàn-án rẹ̀. Àwọn Ọlọ́run ọba á ṣe kí ni? Á fún yín ní ẹ̀san rẹ̀. Was'alullaha min fadli. Orí tí a ṣe fáwọn ọkùnrin tẹ wá ń torí ẹ̀ tẹ wá ń sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ar-rijalu yaghzu ar-rijal wala taghzu an-nisa, ipe àwọn ọkùnrin sábà máa ń lọ sójú ogun. Tọ́lọ́ ní ká àwọn ọkùnrin ó fi yín nìfi jù yín lọ. Ọlá kan ní tọ́lọ́ ń ṣe fún wọn.
Wasalullah min fadli, ẹ̀yin náà ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn ọlá, nínú àwọn ìdẹ̀ra, nínú àwọn ìkẹ́ Ọlọ́run. Ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba yóò ṣerú ẹ̀fẹ́ yìí náà. Wasalullah min fadli, Ọlọ́run ọba yóò ṣerú ẹ̀fẹ́ yìí náà. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tọ́lọ́run tó ṣe ìdẹ̀ra fún táwọn kan wá ń bínú rẹ̀, wọ́n ò gbọ́dọ̀ bínú ẹni tọ́lọ́run ṣe ìdẹ̀ra fún, ó gbọ́dọ̀ bínú ẹni tí Ọlọ́run gbé ipò fún. Ìgbáyè yìí lágbájá ni kí ó máa bẹ́ẹ̀ o gbọ́dọ̀ bínú ẹni tó ṣe wípé Ọlọ́run ní kí ó máa lọ kó máa bọ̀ ní ti dáadáa, kó kọ́lé mọ́lé, kó ralẹ̀ mọ́lẹ̀, kí àlàáfíà ó máa bẹ fún, kó kìkì ó hàn. Má bínú ìdẹ̀ra yẹn, má bínú ọlá yẹn. Was'alullaha min fadlihi, rẹ náà béèrè lọ́dọ̀ Ọlọ́run, rẹ náà béèrè lọ́dọ̀ Ọlọ́run. Látara abitadé yìí, a padà wá ṣàlàyé kí là ń pè ní atamanni. Gbàtọ́ Ọlọ́run ní sọ sínú Al-Qur'ani wípé wala tatamannaw, ẹ má ṣe máa nírankà, ẹ má ṣe máa fẹ́ pé oore tọ́lọ́run ṣe fáwọn kan kó bọ́ fún wọn, kó wá dàbí tiyín, kó wá dà lẹ́yìn lọ́wọ́. A padà máa wá ṣe àlàyé rẹ̀ fúnra wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على رسول الله، أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Náà gẹ́gẹ́ bí èyí tí a ń bá lọ yí pé nígbà tí Ọlọ́run wá sọ fún ọ wípé was'alullaha min fadlihi, wípé Ọlọ́run ní èyí tẹ́ máa fi bínú àwọn kan léè tọ́lọ́run ṣe fún wọn lóore, ẹ̀yin ẹ béèrè oore lọ́dọ̀ Ọlọ́run, ẹ béèrè tí náà lọ́dọ̀ Ọlọ́run. Náà àwa sọ fúnra wa wípé Ọlọ́run ní wala tatamannaw, ẹ gbọ́dọ̀ máa ní ìrànkà, kò gbọ́dọ̀ máa wù yín, ẹ gbọ́dọ̀ máa ṣojú kòkòrò rẹ̀ oore tọ́lọ́run ṣe fáwọn ọ̀kan. Lérí ọ̀nà báwo, kí làwọn àfáà ṣe lálẹ́ yìí fún wa nígbà tá à ń pè ní àtàmánì. Àtàmánì wípé à ń jẹ̀rán, ó wù wá, à ń ṣojú kòkòrò ló ń pè bẹ́ẹ̀. Àfáwà Ibn Uthaymin ó ní àtàmánì, àwọn tá à ń pè ní ká ṣojú kòkòrò, ká máa gbàlérò, ká máa ní lọ́kàn, at-tama'u fima ya'suru nílùú, òun ni kí a máa ṣojú kòkòrò sí nǹkan tó ṣe wípé ya'suru nílùú yóò ní agbára kí àwọn tó lè rí nǹkan yẹn mú.
Kò ní rọrùn láti mú nǹkan yẹn nígbà míì, kò ní rọrùn láti gba nǹkan yẹn, kò ní rọrùn láti wí pé olú ẹ̀ náà òun náà da ẹ̀hún tí lágbájá dà. Aw yata'azzaru nailu, àbí bẹ́ẹ̀ kọ́ bó tẹ̀ wá já sí wípé kò pọ́síbù kó ló rí nǹkan yẹn gbà, kò pọ́síbù kó ló da nǹkan bẹ́ẹ̀. Muhal an tahsula ala hadha ash-shay' alladhi targhabu fihi aw turidu husula, kò lè wáyé rárá wípé kí o ní nǹkan yẹn lọ́wọ́. Ìdájọ́ tí a ń gbà, ohun tí a ń pè ní kí a máa ní lọ́kàn, kí a máa jẹ̀rá nǹkan, kí a máa ṣojú kòkòrò, ọgbọ́n sí méjì lọ́dọ̀ àwọn àfáà, gẹ́gẹ́ bí àfáà Ibn Uthaymeen ṣe sọ fún wa pé àtọ́mọ̀ fi máa yá sọ̀rọ̀ ní ìlú, kí a máa ṣojú kòkòrò sí tó ṣe wípé nígbà míì náà kí a tó rí nǹkan yẹn mú, olóòṣè kí ni yóò ṣe wàhálà gidi, kò ní rọrùn. Àbí bẹ́ẹ̀ kọ́, aw yata'azzar husulu aw nílù, àbí bẹ́ẹ̀ kọ́ kó jẹ́ pé ohun tí a fẹ́ dà yẹn gan-an kò pọ́síbù pálípálí, kò sí ní tó jọ bẹ́ẹ̀, kò sí ní tó jọ bẹ́ẹ̀ pálípálí, olóòkà máa tan ara ẹ̀ ni. Lápèjúwe, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe kọ lórí fún wa pé àfáà olórí tó sọ pé ala layta shabab, ala layta shababa ya'udu yawman, kí àwọn wá dàgbà kó máa jẹ̀ra pé kóun tún padà dọmọdé, kóun tún ṣe kí ni, kóun tún padà dọmọdé. Hadha yata'azzar husulu, èyí ò pọ́síbù pálípálí bí àwọn bá ti wá darúgbó darúgbó náà ni. Àmọ́ pé kó tó wá dàbí ọ̀dọ́, kó dàbí ọ̀dọ́, bó bá jẹ́ báwọn ló ń pè eré 3 kilomètres ní máa sá tẹ́lẹ̀ ni, kó tó wá sọ pé ńgbà tóun ti dàgbà yẹn ń gbọ́dọ̀ máa sáré 3 kilomètres, ẹ̀rí pé kò jọra wọn, kò pọ́síbù pálípálí. Èyí tó wá ṣe pé ó ti lè ṣeé ṣe, àmọ́ ńgbà míì náà ẹ máa ń le, àmọ́ ẹ máa ń ṣe ṣe ńgbà míì. Òun ni kí àwọn sọ yìí pé ya laytani malan fa atasaddaq minhu, ẹ̀rí kí aláìní kó wá rí i pé ẹni tọ́lọ́run rọ̀ lọ́rọ̀, tọ́lọ́run ṣínà fún, kó rí i pé owó máa ń bẹ lọ́wọ́ lágbájá, Ọlọ́run ó sì ṣerú ẹ̀ fẹ́mi náà, tí wọ́n wá ṣerú ẹ̀ fún mi, kémi náà ó máa wá ṣe sàárà nínú rẹ̀. Nígbà míì náà Ọlọ́run máa ń ṣerú ẹ̀, nígbà míì náà Ọlọ́run sì ṣe. Àmọ́ irú yìí ni ó possible pé tálákà kó dolówó, ẹ̀rí wàlás, èyí náà ó possible. Àwọn àfáà wa ń sọ fún wa wípé nígbà tọ́rọ̀ bá rí báwọn, nígbà tọ́lọ́run wa sọ wípé wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd, ẹ má ṣe máa ní lọ́kàn, ẹ má ṣe máa ṣojú kòkòrò ẹ pé ẹ̀hún tí Ọlọ́run ṣe fáwọn kan kọ́lọ́run ṣe irú ẹ̀fẹ́ yìí náà. Kí ni Ọlọ́run fẹ́ lò fún wa mẹ́ẹ̀? Kí ni wọ́n fẹ́ ṣe lálàyé fún wa? Làwọn afáàfẹ́ sọ fún wa pé watamanni ala wajhayn, kí a ṣojú kòkòrò, kí a máa ní lọ́kàn pé ẹ̀hún tí ń bẹ lọ́dọ̀ lágbájá ó yẹ kémi náà ó lè ní, ipò tọ́lọ́run fún lágbájá ó yẹ kọ́lọ́run lè fún èmi náà nírú rẹ̀, ó yẹ kémi náà ó lè débẹ̀, ìmọ̀ tọ́lọ́run fún kó wá, Tọ́lọ́run fún lágbájá, àgbọ́yé ẹ̀sìn tọ́lọ́run fún lágbájá, òkìkí tọ́lọ́run fún lágbájá, wáyé tọ́lọ́run òṣèrú ẹ̀fẹ́ mi náà tá à ń pè ní ẹ̀tàmánì. Àwọn àfáàní ó kú sí méjì, mazmum wa mahmud. Ẹ̀rí àkọ́kọ́ ni wípé à ń ṣojú kòkòrò, a fẹ́ da tí lágbájá dà, a fẹ́ lókìkí tí lágbájá náà ní, a fẹ́ wà nípò tí lágbájá ń bẹ. Wọ́n ní ó pín sí méjì bí a bá ń tọrọ nǹkan bẹ́ẹ̀. Ìkan wà tó yẹ pé Ìsìláàmù faradà gbérù nǹkan bẹ́ẹ̀ lè wáyé. Ìkan wà tó ṣe wípé Ìsìláàmù ò faradà pálípálí. Hadha mazmum, àtàmánì mazmum, olówó kan máa tara ẹ̀ jẹ́ ni. Èwo ni Ọlọ́run wá sọ fún wa nínú Kùránì bíi gan ní Suratu Nisa àti àkà fúnra alẹ́ kan. Alákọ̀ọ́kọ́ ni wípé àtàmánì, à ń ṣojú kòkòrò, à ń gbà lérò, à ń ní lọ́kàn, èmi náà fẹ́ dàbí lágbájá, lágbájá kọ́lé, èmi náà gbọ́dọ̀ kọ́, lágbájá ra mọ́tò, èmi náà gbọ́dọ̀ rà, Ọlọ́run fún lágbájá lókìkí, èmi náà gbọ́dọ̀ nírú òkìkí náà. Wọ́n ní ó pín sí méjì. Àkọ́kọ́ ibẹ̀ ni pé an yatamanna ar-rajulu an tazula ni'mata ghayrihi anhu. Wọ́n ní àkọ́kọ́ ni wípé kí o ní lọ́kàn wípé lágbájá ilé tó kọ́ ẹ̀, Ọlọ́run gbalé náà lọ́wọ́ ẹ̀, kó jẹ́ kó di tèmi. Lágbájá ipò tí wọ́n gbé sí tó yẹ pé òun ní ń darí àwọn ọ̀kan, lọ́run bá mi mú kó mẹ́, kó jẹ́ kí ipò yẹn kó dàbí kó di tèmi. Lágbájá tó lókìkí, Ọlọ́run bá mi bà òkìkí náà jẹ́ máa lọ́wọ́, kó jẹ́ kí òkìkí yẹn kó máa jẹ́ tèmi. Lágbájá ilé tó rà, bá mi gbalé náà lọ́wọ́ rẹ̀, bí kò máa ní lọ́kà káwọn lè lọ lu pa mẹ́, àbí kó má rí ilé náà lò, àbí kí títí ó jẹ́ kí wọ́n wá nírú rẹ̀. Hadha huwa atamanni almanhiyu anhu fil aya. Irú nǹkan bẹ́ẹ̀ lọ́lọ́run pè wá sí àkíyèsí nínú ẹ̀ nínú súrà àti àyà tá a kà lẹ́ẹ̀kan. Wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Ẹ̀rí. Idhan hadha huwa atamanni almazmum. Ẹ̀yìn Ìsìlámù ò fara dà pálípálí. Ìsìlámù ò gbà wá láyè ẹ̀ kí a máa ní èròǹgbà bẹ́ẹ̀ lọ́kàn. Ẹlẹ́kejì tó sì jẹ́ pé àtàmánì almazmum tó fi tó ẹfẹ́ farajọ etí awílẹ̀ kan ni wípé wa minha àtàmánì almanhiyyu anhu an yatamanna al-insan ma yastahilu wuqu'uhu, kí a ní lọ́kàn wípé kí a máa gbèrò lọ́kàn ní nǹkan kan tó ṣe wípé kò pọ́síbù kó ṣẹlẹ̀ rárá rárá àtọ̀, kò lè wáyé. Gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ètí aṣọ lẹ́ẹ̀kan wípé kí èèyàn wá dàgbà kó darúgbó, kó máa wá ní lọ́kàn, kó máa gbà lérò wípé a èé ṣe ṣe tóun ò tún lè dàbí ọmọdé mọ́, kóun tún padà sọ́dọ̀. Kí ló dé? Ó wò ó kóun tún padà sọ́dọ̀, kóun di ọmọkùnrin lọ́dọ̀. Abadan. Hadha min at-tamanni al-manhiyyi anhu, tí Ìsìlámù ò fa àyè gbà wá pálípálí kí á tẹ̀ máa ní èròǹgbà bẹ́ẹ̀ lọ́kàn. Ara èyí tó tún fẹ́ farajọ́ ni wípé Káwọn obìnrin ó máa ní lọ́kàn yìí pé wáyé tọ́lọ́hun ò dá wọn lọ́kùnrin. Òun lọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'ani lọ́hùn, wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Nígbà tí ìyá aláwa Ummu Salama tó lọ bá ànábì wípé àwọn ọkùnrin máa ń jagun, àwọn máa ń lọ sójú ogun, àwọn obìnrin àwọn àní àǹfààní àti máa ń lọ sójú ogun. Kóbìnrin ó máa ní lọ́kàn yìí pé èyí torí kí Ọlọ́run ò dá wọn lọ́kùnrin kí wọ́n lè máa ṣiṣẹ́ tọkùnrin ń ṣe. Bí a bá ti nírú ní ìlọ́kàn, Alukurani kọ̀. Alukurani ṣe kí ni? Ó kọ̀. Àbí kọkùnrin náà máa ń ní wípé òun fẹ́ dàbí obìnrin. Ẹ rí i pé nǹkan ẹ laysa ma'qula, kò bá làákàyè mu. Kọkùnrin ó sọ pé òun fẹ́ dàbí obìnrin, àbí kóbìnrin náà ó sọ pé òun fẹ́ dàbí ọkùnrin, àbí òun fẹ́ máa ṣe, kọkùnrin ó máa sọ wípé iṣẹ́ tọ́lọ́run dá má àwọn obìnrin òun lè yí, òun ó máa ṣe yìí. Àbí kọkùnrin kí obìnrin ó máa ní lọ́kàn wípé èyí tọ́lọ́run dá má àwọn ọkùnrin òun gbọ́dọ̀ máa ṣe irú nǹkan yìí. Ẹ̀rí bí tí ọ̀rọ̀ ilé ayé délé ni, àbá dé àwọn ìlú kan, bóyá ó fẹ́ wà ní ìlú tiwa náà yìí, a máa rí àwọn obìnrin tó fẹ́ máa sọra wọn dọkùnrin, a sì máa rí àwọn ọkùnrin tó fẹ́ máa sọra wọn di obìnrin. La tabdila li khalqillah. Ọlọ́run tó dóbìnrin, iṣẹ́ tí obìnrin ó máa ṣe Ọlọ́run ti yàn fún, èyí tí ó sì máa bẹ láàrẹ̀ ní dídá obìnrin Ọlọ́run ti dá sí lára. Bẹ́ẹ̀ náà lọkùnrin, èyí tí ó máa bẹ láàrẹ̀ tí ó fi máa jọ́kùnrin Ọlọ́run ti dá ma lára. Àmì kọkùnrin wa máa sọ pé ìrẹ́ Ọlọ́run, èyí tó dá fáwọn obìnrin yẹn, ó ṣeé ṣe tó dá fẹ́mi, kémi ó máa ṣe gẹ́gẹ́ bóun ṣe ń ṣe. La wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Tàmánì yẹn, èròǹgbà yẹn, ojú kòkòrò yẹn, Ìsìláàmù lòdì sí. Ìsìláàmù ṣe kí ni? Ìsìláàmù ò fààyè gbà wá pálípálí. Nígbà tó bá ṣe pé ìkẹyìn ilé ayé lóde, ká máa wá rí obìnrin tí ó máa fẹ́ máa wá ṣe ìṣe ọkùnrin, á sì máa wá rọ́kùnrin náà bí ó máa fẹ́ wá ṣe ìṣe obìnrin. Wal iyadhu billah. La tabdila li khalqillah. Èyí tó jẹ mọ́ obìnrin Ọlọ́run ti dá má, èyí tó jẹ mọ́ tọkùnrin Ọlọ́run ti dá má. Ìzán ǹjẹ́ bàbá ti wá ní lọ́kàn wípé èyí tí lágbájá tọ́lọ́run ṣe fún kó gbà kọ́lọ́run gbàjẹ́ máa lọ kó wá di títẹ̀mí. Hadha yu'tabaru hasadan, ó ti bọ́ sínú ẹ̀gàn. Ọlọ́run sì pè wá sí àkíyèsí níbi ọ̀rọ̀ ẹ̀gàn. Zawalu ni'matil akharin, pé ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún àwọn kan kó bọ́ mọ́ wọn lọ́wọ́ kó wá di tirẹ̀. Ọlọ́run kọ̀. Ìdán aṣojú kòkòrò tí mo ní wọ́n pín sí méjì lẹ́ẹ̀kan pé ọ̀kan wà tí Ìsìlámù ò fi àyè gbà wá rárá àtọ̀ náà ni wípé kí Ọlọ́run ṣe ìdẹ̀ra fáwọn ọ̀kan kí ọmọ anírọ̀ wípé kó bàjẹ́ fún wọn kó wá di tìyẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, kọ́lọ́run ọba kó pín iṣẹ́ kan máwọn ọkùnrin, káwọn obìnrin wá sọ pé wá ìtọ́lọ́run ò pín iṣẹ́ yẹn máwọn. Àbí bẹ́ẹ̀ kọ́, kọ́lọ́run pín iṣẹ́ kan má ìmáa ṣẹ̀dá obìnrin, káwọn ọkùnrin wá sọ pé Wáyò tọ́lọ́hun ò jẹ́ ké tí ò máa sọ wípé èyí táwọn obìnrin ń ṣeun kó jẹ́ pé àwọn ọkùnrin láà máa ṣe. Èyí ni hadha huwa tamanni al-mazmum tí Ìsìlámù ò fàyè gbà wá rárá àtọ̀. Gbogbo rẹ̀ tó bá nírú ẹ̀ lọ́kàn kó lọ tó bá kó padà kó ní ibi tó ń lọ. Wal akhar, èròǹgbà ojú kòkòrò tí Ìsìlámù fi àyè gbà wá pé èèyàn lè ní bẹ́ẹ̀ lọ́kàn, èèyàn lè máa ṣojú kòkòrò nǹkan bẹ́ẹ̀. Òun náà ní pé an yatamanna al-insan an yakuna lahu mithlu ma li ghayrihi min ghayri an yurida zawala an-ni'mati an ghayri fahadha ghayru mahdhuri idha qusida bihi wajhu al-maslaha wa hadha ma yusammunahu bil-ghibta. Ẹlẹ́kejì tí Ìsìláàmù yọ́nú sí èròǹgbà ká máa jẹ̀rán, ká máa ní lọ́kàn, kí a máa ṣojú kòkòrò. Ta ni ó pín sí méjì? Ọ̀gá àti ṣàlàyé ìpè Ìsìláàmù ò lọ́wọ́ sí pálípálí. Ìsìláàmù pé àṣà àkéèsí ẹ̀ á gbọ́dọ̀ ní lọ́kàn. Kóbìnrin ó máa ní lọ́kàn yìí pé òun fẹ́ dàbọ̀ ọkùnrin, àbí kọ́kùnrin náà máa ní lọ́kàn pé òun fẹ́ dàbọ̀ obìnrin. Ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn ìyá wa ṣe sọ yìí pé àrìjálù yaguzu rìjál wala taguzu nìsa, pé kí ló dé tí tó lọ bá ànábì pé kí ló dé táwọn ọkùnrin àwọn máa ń jagun, àwọn obìnrin náà àwa sì ní àǹfààní láti máa jagun. Ẹ̀rí báyìí. Ǹjẹ́ èyí tí Ìsìláàmù yọ́nú sínú wípé an yatamanna al-insanu an yakuna lahu mithlu ma li ghayri, lágbájá olókìkí, lágbájá Ọlọ́run kó àsìkiri lọ́wọ́, lágbájá àwọn ọmọ yè fún, lágbájá bísínẹ́sì ẹ̀ ó gbòòrò, lágbájá Ọlọ́run kọ́rọ̀ tí Ọlọ́run ṣe lọ́lọ́rọ̀, ó wá fi ń ṣe dáadáa fún àwọn ènìyàn, ó fi ń tún ẹbí ṣe, ó fi ń tún ara ṣe, ó fi ń ti ìlú, ó fi ń ti Islam lẹ́yìn, ó fi ń ṣe dáadáa fún àwọn ènìyàn. Lágbájá Ọlọ́run fún nípò, ipò tọ́lọ́run wá bù yẹn, ó fi ń ṣe dáadáa fún àwọn ẹlẹgbẹ́ rẹ̀, ó fi ń ṣe dáadáa fún àwùjọ tí ń bẹ. Lágbájá Ọlọ́run ṣe ní aṣíwájú, aṣíwájú tó hàn tọ́lọ́run ṣe kò fi ṣàbòsí, ó fi ń ran ọmọ ìlú lọ́wọ́, ó fi ń ṣe dáadáa fún aráàlú. Ọlọ́run bù nípò, ó ń lo ipò náà gẹ́gẹ́ bí ó ṣe yẹ, ó ń lo ipò náà pẹ̀lú ìmáa ṣe dáadáa sáwọn ènìyàn, pẹ̀lú ìmáa ti àwọn ènìyàn lẹ́yìn. Ìdán an yakuna lahu mithla ma li ghayri, an yakuna lahu mithlu ma li ghayri. Irú nǹkan bẹ́ẹ̀ ìrẹ́ náà wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ìrẹ́ Ọlọ́run ètò ṣe fún lágbájá yìí, ṣerú ẹ̀fẹ́ mi náà. Òun sọ fún Ọlọ́run wípé kọ́lọ́run ṣerú ẹ̀ fún ẹ, o sì wá ní lọ́kàn yìí pé Ọlọ́run jẹ́ kí ipò náà ó gbọ́ fún. Nígbà tó ti ń tọrọ fórí ara ẹ̀, wọ́n tó wá ní lọ́kàn yìí pé jẹ́ kí ipò náà ó gbọ́ fún, jẹ́ kó kìkì náà ó gbọ́ fún. Tó o bá ti ní bẹ́ẹ̀, àbí ewu tó fún yẹn fún èmi náà nírú rẹ̀, kí èmi náà ó lè máa ṣe dáadáa gẹ́gẹ́ bóun náà ṣe ń ṣe dáadáa. Wọ́n ní irú èròǹgbà bẹ́ẹ̀, irú ojú kòkòrò bẹ́ẹ̀, Ìsìláàmù ni ó dáa. Òun kọ́ l'Al-Kùránì sọ fún wa, èyí nìkan ni Al-Kùránì ń bá wí.
Èyí nìkan ni kí ni Al-Qur'an ò sọ́sẹ́ yìí ni. Torí tí n bá gbàgbé gẹ́gẹ́ bí ìtumọ̀ hadith náà wà nínú ọ̀rọ̀ ànábì pé báwo náà ń pè ẹni tí Ọlọ́run fún ní ìmọ̀ Al-Qur'an tó sì tún ṣe dáadáa tí àwọn á rí irú rẹ̀, tí àwọn á rí irú ẹni bẹ́ẹ̀ ń lo ń ṣe ń ka Al-Qur'an náà bẹ́ẹ̀, Ọlọ́run bu ní màpá ló fi ń ṣe dáadáa, ó máa kà ó máa lò, ó fi ń bẹ̀rù Ọlọ́run. Tí a bá ń tọrọ ọrú rẹ̀ náà ẹ̀yìn náà dáa. Al-Qur'an ò kọ̀ yín ní rárá. Ìzán lágbájá ń ṣe dáadáa pẹ̀lú tọ́lọ́run fún wọn náà wàá tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ihun tó fún lágbájá tí ń ṣe dáadáa fún èmi náà ní irú rẹ̀, kémi náà ó máa ṣe dáadáa. Irú ipò tó fún lágbájá yẹn gbé èmi náà dépò náà tí fi ń ṣe dáadáa, kémi náà ó lè máa ṣe dáadáa, kémi náà ṣe ṣe dáadáa. Irú àtàmá níbẹ̀ òun náà pè ní al-ghibta. Wa hadha laysa mahdhuran idha qusida bihi wajhul maslaha. Bí a bá ti ní láàníyà wípé bọ́lá wọn bá fún èmi náà, èmi náà máa ṣe dáadáa gẹ́gẹ́ náà ṣe ń ṣe dáadáa, tí yóò sì lè náà ní àìpé kí ó bàjẹ́ fún irú èyí ni Ìsìláàmù ṣe kí ni Ìsìláàmù yọ́nú sí. Òun lọ́lọ́run fi sọ fún wa pé wasallallahu min fadli, ó ń bẹ lọ́dọ̀ lágbájá nípò lókìkí, Ọlọ́run ṣínà fún àwọn ọmọ yè fún ọkọlẹ́ máa lóra alẹ̀ málẹ̀ tí ọ̀nà wọn sọ fọlọ́ yìí pé irú ètò ṣe fún lágbájá, wasallallahu min fadli, Ọlọ́run ni ẹ má ṣe máa pẹ̀ gan ara yín, ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ẹ tọrọ irú ọlá bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ tọrọ irú ipò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ tọrọ irú òkìkí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó fún yín. Wasallallahu min fadlihi, Ọlọ́run ni ẹ béèrè lọ́dọ̀ tòun Ọlọ́run, bẹ́ẹ̀ má ní lọ́kàn yín pé kó bàjẹ́ fún lágbájá kẹ́yìn bá lè dìde abadan. Kanú àfa sọ fún wa yìí pé ibghil khayra li ghayrik yasluka khayr, bó bá ti ń wá dáadáa fún ọmọlàkejì rẹ, ìrẹ náà máa rí dáadáa. Wasallallahu min fadli, Ọlọ́run ni ẹ béèrè ọlá lọ́dọ̀ tèmi Ọlọ́run, ẹ béèrè ipò lọ́dọ̀ èmi Ọlọ́run, ìfò yín, ẹ má máa ní lọ́kàn pé kí ti lágbájá ó bàjẹ́ kí ti iná ó fi dá. Ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run. Àfáà wa Sufyan ibn Uyayna ó ní lam ya'mur bil mas'alati illa liyu'ti. Onígbàtọ́ Ọlọ́run ní wasallallahu min fadli, Ọlọ́run ní ẹ béèrè lọ́dọ̀ Ọlọ́run, èmi Ọlọ́run ọlá ìdẹ̀ra tí mo ṣe fáwọn kan òun Ọlọ́run fún yín. Ó ní Ọlọ́run ò sọ yí pé nígbà tó Ọlọ́run pa aláṣẹ pé ká béèrè, ó pa ọ́ láṣẹ pé ká béèrè kó ba lè fún wa ni, kò pa ọ́ láṣẹ yí pé kí á béèrè tí ò ní jẹ́ kó lè náà tẹ̀ wá lọ́wọ́. Ó pa wá láṣẹ yí pé kí á béèrè lè yóò tó yìí láti gbé kóun ṣe kí ni, kóun fi fún wa ní ohun tí à ń béèrè. Ló fi jẹ́ pé bí a bá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn. Allahu yaghdabu in tarakta su'ala, Ọlọ́run á máa bínú nígbà tí yẹn bá ṣe kí ni, nígbà tí yẹn ò bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Bó bá rí nǹkan lọ́dọ̀ lágbájá tó wù ẹ́, tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé èyí tó ṣe fún lágbájá má ń bàjẹ́, má jẹ́ ó bàjẹ́ fún, ṣerú ẹ̀fẹ́ mi náà. Inú Ọlọ́run á máa dùn nígbà tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Ẹ̀rí. Àmọ́ nígbà tí yóò bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, inú Ọlọ́run á máa bàjẹ́ pé wá ìtọ́ yẹ pé ń pẹ̀ gan lágbájá tó ò béèrè lọ́dọ̀ èmi Ọlọ́run, kémi náà lè ṣerú tí mo ṣe fún lágbájá fóun náà. Fani la tasalanna bunaya Ádámà hajatan, má ṣe béèrè nǹkan kan lọ́dọ̀ ọmọ Ádámà. Wasali allazi abwabuhu la tuhjabu, béèrè lọ́dọ̀ ẹni tó ṣe pé ilẹ̀kùn ẹ̀ kìí tì rárá, kò sí nǹkan kan tí ó di ẹ lọ́nà nígbà tó bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Allahu yaghdabu in tarakta su'alahu, Ọlọ́run a máa bínú nígbà tí a bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Wa bunayya Adam hina yus'alu yaghdabu. Àmọ́ àwọn ẹ̀dá bó bá ti ń lọ sẹ́nu ẹ̀nà ẹ̀ tó ń lọ béèrè lẹ́mẹ̀ẹ́wá, níjọ́ kan yóò sọ pé bí ò sí lé, àbí kó sọ, àbí kó tilẹ̀kùn mẹ́, àbí kó tẹ̀ gbẹ́ kó wọlé.
Kó máa sọ̀sọ́kúsọ fún ẹ àbí kó fojú ro. Torí ẹ gbogbo tábà béèrè lọ́dọ̀ Ọlọ́run lọ́lá lọ́lá ní nǹkan kan tó bá dí sí wa, ẹ jẹ́ á dojúkọ Ọlọ́run ká béèrè lọ́dọ̀ ẹ̀, torí òun lọ́ba tí máa ń gba àdúrà. Nígbà tó ti pa wá láṣẹ ká béèrè ọdún òun ní astajibu lakum, Ọlọ́run ní ká pè òun, ká ṣáàdù òun Ọlọ́run, òun ó jẹ wá nípè. Èyí tá a fi wọn wá pẹ̀ gan lágbájá làkàṣègbè wá ìtọ́lọ́run gbé sípò báyìí, Ọlọ́run má fi sínú ọkàn wa, Ọlọ́run má fi sínú àníyàn wa. Èyí tí àwa wí kí Ọlọ́run ọba kí ó jẹ́ ká lè múlò àwa tí à ń wí àti àwa náà tí à ń gbọ́. A tọrọ fún gbogbo ọmọ ìyá wa tí wà nídìí tí ṣiṣẹ́ ní iléeṣẹ́ Sunna TV ní ìlú Kútọ̀nù, Ọlọ́run bá wa wọn lálùbáríkà, wọ́n bá wa tọ́jú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Gbogbo àwọn tí wọ́n gbé ètò náà dání, Ọlọ́run dákun bá wa wà pẹ̀lú wọn, Ọlọ́run bá wa mójútó wọn, àtàwọn àtàwọn náà kò fọ̀nà mọ̀ wá. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.